Ẹ kú dédé wòye o, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ògo wẹrẹ, ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ìkànnì níbi tí a ti ń fi ẹ̀kọ́ èdè abínibí Yorùbá yé ẹ̀yin ògo wẹrẹ wa. Àgbàlagbà náà ń kọ́ nípa àwọn ẹ̀kọ́ èdè abínibí Yorùbá eléyìí tí à ń mú wá fún yín yìí. Ohun tí a máa mẹ́nu bà báyìí ni kí ni àwọn ìwúlò omi? Kí ni àwọn ìwúlò omi? Hello, children.
Hello, sir.
You are welcome to this special edition on our Yoruba language lesson series. Today, we shall be teaching ourselves the benefits of water. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following us.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
À ń mu omi.
À ń mu omi.
À ń mu omi is known as we drink water.
We use water for drinking.
À ń fi omi wẹ̀.
À ń fi omi wẹ̀.
À ń fi omi wẹ̀ means we use water for bathing.
We use water for bathing.
À ń fi omi ṣe oúnjẹ.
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 À ń fi omi sóúnjẹ means we use water for cooking.
We use water for cooking food.
À ń fi omi fọ ìdọ̀tí.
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 We use water for washing.
We use water for washing dirty things.
À ń fi omi gbin nǹkan ọ̀gbìn.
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 We use water for planting.
We use water for planting.
À ń fi omi lọ àwọn ohun jíjẹ.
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 À ń fi omi lọ àwọn ohun jíjẹ
À ń fi omi lọ àwọn ohun jíjẹ.
Means we use water for grinding grains and pepper. À ń lo omi fún ilé kíkọ́.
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 We use water for building houses.
We use water for building houses.
À ń bomi rin nǹkan ọ̀gbìn.
Means
We use water for irrigation of plants.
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 Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló máa tọ́ tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, Jòjò ló mà bí tèmi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.